Ìjà ó tún ti fẹ́ ṣẹ̀ báyìí o láàrin Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyẹn Nyesom Ezenwo Wike, lórí bí Ṣèyí Mákindé bó ṣe ti ṣe iṣẹ́ dójú àmì tó ti fẹ́ gba àkóso ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kúrò lọ́wọ́ Wike, tó sì jẹ́ pé ibi tí Ṣèyí Mákindé tó ti fà jùlọ hàn Wike láìpẹ́ yìí ẹni bó ṣe kó ètò ìdìbò alága ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn láti yan alága tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn tí wọ́n ń pè ní Pàgọ́ National Convention, bó ṣe rí i dájú pé ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọn yóò ti ṣe ìpàgọ́ náà lọ́dún yìí. Ẹ rántí wípé láti nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn ní àkóso ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ló ti wà lọ́wọ́ Nyesom Wike. Bẹ́ẹ̀ lọkùnrin náà kì í fi bò wípé ọwọ́ òun ni kọ́kọ́rọ́ àti àṣẹ agbára ẹgbẹ́ òṣèlú PDP wà, nítorí tó máa ń jẹ́ kó di mọ̀ wípé òun ò fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ látọdún 1999 tóun ti darapọ̀, àti pé nígbà tójú ogun lè tọ́pọ̀ àwọn olóṣèlú tó ń sá kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun nìkan ló kù, òun sì dúró ti PDP, tóun sì tó náwó gbé dìde, pàápàá lásìkò tí àwọn ògúnnágbòǹgbò tó fi ẹgbẹ́ náà sílẹ̀ lọ́dún 2013 tó lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Gbogbo eléyìí ló máa ń jẹ́ kí Wike kó sọ wípé òun gan ìní òun jẹ́ òpómúléró tó gbé PDP ró, bẹ́ẹ̀ lòun san owó ilé ẹgbẹ́ àtàwọn àkóso ẹgbẹ́ tóun gbé bùkátà wọn. Ṣùgbọ́n ní báyìí, níṣe ni Ṣèyí Mákindé ló ti ń gbéná wojú Wike o, tó sì ti fẹ́ gba ìṣàkóso ẹgbẹ́ náà kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ sì rántí pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Wike àti Ṣèyí Mákindé tẹ́lẹ̀. Kódà lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, àwọn méjèèjì jọ pàmọ̀pọ̀ ni wọ́n jọ gbógun ti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, nígbà náà ni, tó sì jẹ́ pé ibi tí Wike bá lọlẹ̀ ti rí Mákindé. Kódà níṣe ni àwọn méjèèjì tó jọ ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n láti nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tàbí ká kú lóṣù díẹ̀ sẹ́yìn, ìní tirẹ́là ló máa ti gba àárín Wike àti Mákindé. Ohun tó sì kọ́kọ́ fàjà níbi àwọn méjèèjì ṣe ń jà sí àkóso PDP. Nítorí gbé Mákindé nínú gan òun ni pé báwo ni Wike yóò ṣe máa ṣiṣẹ́ nínú ìjọba APC, tó sì tún ti kéde wípé Tinubu àti APC ló gbọ́dọ̀ wọlé sáà kejì lọ́dún 2027, tí ó tó wá máa ṣe bí pòun nífẹ̀ẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Mákindé rí i pé eléyìí àbòsí ni, tó sì wò pé àfi káwọn gba ẹgbẹ́ náà, ìṣàkóso ẹgbẹ́ kúrò lọ́wọ́ Mákindé, lọ́wọ́ Wike. Kódà èyí tó tún wá ń fa ìjà ní ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí Wike fà lẹ́yìn Samuel Anyanwu, tí Wike kò fẹ́, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ìgan ló dá wàhálà lẹ̀ báyìí. Àwọn méjèèjì wọ́n ti gbéná wojú ara wọn o, tí wọ́n ti ń jà sí àkóso ẹgbẹ́, ṣùgbọ́n tí Mákindé tó ti ń fà jùlọ hàn Wike báyìí, tó sì jẹ́ pé ohun ló ṣe é tí wọ́n fi gbé ìpàgọ́ láti yan alága àgbà ẹgbẹ́ òṣèlú tuntun fún PDP, tó gbé ìpàgọ́ tó yẹ kó wáyé láàrin ọjọ́ 15 sọ́jọ́ 16, 15th of November to 16th of November ọdún yìí, ló fi gbé wá sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n ní kò dùn mọ́ Wike nínú rárá àti rárá.